Ṣé gbogbo wa la rántí Emeka Ojukwu, ọmọ bíbí ilẹ̀ Ibo tí ó dá Biafra sílẹ̀? Tó bá jẹ́ pé Emeka Ojukwu jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni, ó yẹ kí a gba olórin o, ká sì gba àwọn onílù, kí a wá kóra wa síta bí ọmọ ọjọ́ mẹ́jọ, kí a máa jó, ká sì máa rántí rẹ̀ ní gbogbo ìgbàkúùgbà. Bí olórin bá ṣe ń kọrin pé awo ti lọ, bẹ́ẹ̀ náà ni àwọn onílù wọ́n á máa fìlù náà sọ̀rọ̀ pé akọni ti lọ o, ó dìgbòóṣe, wọ́n sì gbọ́dọ̀ máa rántí rẹ̀ ní gbogbo ìgbà. Báyìí ni ìbẹ̀rẹ̀ ilé ayé Ojukwu Emeka, bí ó ṣe lo ìgbésí ayé rẹ̀, ẹ gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. Báyìí ni Chukwuemeka ṣe fi gbogbo ìgbésí ayé rẹ̀ ja ogun abẹ́lé, tí ó sì sọ pé ilẹ̀ Ìgbò ò sí ní ara Nàìjíríà. Ó yẹ ká kí ọkùnrin náà kú iṣẹ́ o, ṣùgbọ́n nígbà náà ó ṣe ipa akitiyan gidi pé kí ilẹ̀ Ìgbò kó lè dá dúró, kí àwọn sì máa jẹ́ Biafra. Ṣùgbọ́n nǹkan tí ó lérò òun kọ́ ni ó bá nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jagun abẹ́lé náà. Kódà gbogbo nǹkan tí Emeka Ojukwu tí ó ṣe nípa ọ̀rọ̀ Biafra, kò tíì sí ẹnikẹ́ni nílẹ̀ Ìgbò tí ó tún dánrú rẹ̀ wò láṣà. Kò tíì sí ẹnikẹ́ni. Ó yẹ kí a yìn ín, kó sì máa rántí ẹ̀ nígbàkúùgbà. Ìgbà tí ó ja ogun abẹ́lé tán tí ipa pín in, ó tún lọ gbé ní ẹ̀yìn odi. Kódà tí ó bá ń rákòrò, ó yẹ kó ti dé ọ̀run, kó ti máa bá àwọn baba ńlá rẹ̀, kó ti máa bá wọn jẹun pọ̀ nínú àwo kan náà, kó sì máa jíṣẹ́ fún wọn gbogbo ohun tí ó gbélé ayé ṣe àti bí wọ́n ṣe ṣe ilẹ̀ Nàìjíríà. Ó yẹ kó ti máa ka gbogbo ẹ̀ bòròbòrò, kó máa jíṣẹ́ fún àwọn baba ńlá rẹ̀ pé báyìí o lòun ṣe bá ilé ayé, báyìí o lòun ṣe fi sílẹ̀ lọ. Ó yẹ kí ó ti máa jíṣẹ́ náà fún wọn o. Ohun kan ṣoṣo tó jẹ́ ìyàlẹ́nu fún wa ni pé kò sí ẹnikẹ́ni tó dàbí Emeka Ojukwu nínú bí gbogbo ilẹ̀ Nàìjíríà ṣe tóbi tó. Kò sẹ́ni tí ó tún ṣe irú nǹkan tí Emeka Ojukwu tí ó ṣe, tí ó sì pín ilẹ̀ Nàìjíríà sí méjì, tó ní pé apá kan á máa jẹ́ Biafra, tí kódà àwọn bíi mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní kọ́ńtì mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbà wípé Biafra wà lóòótọ́, tí àwọn dẹ̀ ti ń bá a lọ nígbà náà. Àbí ta ló ṣẹ̀ náyà gan-an tó dá orílẹ̀-èdè míì sílẹ̀ yàtọ̀ sí Nàìjíríà? Ojukwu yìí náà ni o. Àní ta ni ó náyà gan-an tó kó àwọn ọmọ ogun, ó dá àwọn ọmọ ogun tiẹ̀ sílẹ̀? Ta ló tún náyà tó dá sílẹ̀? Ojukwu yìí náà ni o. Tí ó dẹ̀ ṣe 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 ṣe, tí kódà wọ́n ṣẹ̀ rò bíi nǹkan tó ń ṣe yìí ni pé ọjọ́ méjì mẹ́ta ó máa jagun yìí, àwọn sì máa rẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n baba ńlá irọ́ ni o. Ó jagun yìí títí títí títí, nígbà tó tó sáà kan, ipa kún ni o. Nǹkan tí Ojukwu fi yàtọ̀ sí gbogbo àwọn àgbàlagbà tí ó wà ní àwùjọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n ní àwọn jìjàǹgbara, ohun tí Ojukwu fi yàtọ̀ sí gbogbo wọn nìyẹn o. Nǹkan tó bá sọ pé òun máa ṣe, ó máa ṣe náà ni o. Kò sí ẹni tó lè yí lóhùn padà. Dandan ni àfi kó ṣe é. Lóòótọ́, ìtàn ìgbésí ayé Ojukwu kò ń ṣe nǹkan tí ó ṣe é sọ lẹ́ẹ̀kan o. Kò ṣe nǹkan tó ṣe é sọ tán lẹ́ẹ̀kan ṣoṣo. A máa mú wá fún yín bí ó bá ṣe ń lọ. Torí tó bá ń sọ̀rọ̀ nípa ogun abẹ́lé, Kò sí bí wọ́n ṣe máa sọ̀rọ̀ nípa ogun abẹ́lé tí wọn ò ní sọ̀rọ̀ lórí Ojukwu, nítorí pé Ojukwu yìí gan-an ló dá a sílẹ̀ o.